Gboah TV. You're watching Gboah TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you.
Àgbà kí alága yóò dáa fún ọ, ẹkú àtijọ́.
Praise the Lord.
Káwọn ènìyàn rẹ tó lọ sókè, àwọn tó kù làwọn jẹ́wọ́ rẹ̀, ní orúkọ rẹ̀ Olùgbàlà. Hallelujah.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín.
Jésù wí fún wọn pé, "Èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, yóò yè."
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá wí pé, kọ̀wé rẹ̀, alábùkún fún ni àwọn òkú tí ó kú nínú Olúwa.
Ìdàpọ̀ ìbùkún wo ló tó yìí?
Èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́ yóò yè.
Ọjọ́ ni òun wọ́n